Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, good day everybody that is watching us all over the world. This is Face TV Africa. Àwọn tá a fẹ́ gbéyẹ̀wò lénìí kò ju àwọn ohun tó ń ṣẹlẹ̀ nípa àwọn politics ní Nàìjíríà. Ẹ ká move lọ sí ti Ọ̀yọ́, Ọ̀yọ́ State, ti Ṣèyí Mákindé àti Fọlárìn. Anyway, mo rí pé àwọn Ọ̀yọ́ yẹn, wọ́n understand àwọn ọkọ̀ because development tó dé Ọ̀yọ́ ní àsìkò tá a wà yìí, kò síbi tí wọ́n máa ti ṣe kankan tí ò ní kù síbi kan. Ẹ ká kọ́kọ́ mú ẹ̀ dání lọ. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe pé mo wà in charge kankan sí, wàá kù sínú ibì kan. Ibi tó máa kù sí yẹn làwọn máa fi máa campaign against ẹ̀. Ẹ wo bí Ọ̀yọ́ State ṣe rí, ẹ wo bí Ọ̀yọ́ State ṣe change. What else do we want? Because I don't understand some people. Wọ́n mo ti ẹ̀ kọ́kọ́ rò wípé kò sẹ́ni tó lè fi nǹkan kan campaign against Ṣèyí Mákindé ni. Àgbà tó bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ mọ́ṣáláṣí jáde pé ó fẹ́ fi mọ́ṣáláṣí lórúkọ ẹ̀, ọ̀rọ̀ àwọn NURTW, ó tí ní NURTW ló ń lo àwọn. I don't understand. Ẹ jọ, ṣé nǹkan tó ń pè ní development nìyẹn? Because mi ò understand àwọn èèyàn. Àwọn kan yẹn ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yẹ ń gbà wọ́n gbọ́ lẹ́yìn tẹ́ rí gbogbo development táwọn ènìyàn ṣe. Ha ah, Ọ̀yọ́ State, ẹ má yẹ kí n tẹ̀ yín tẹ́ bá ní Ṣèyí Mákindé, because to me, mo rí ẹni tó ń campaign against ẹ̀ bí gẹ́gẹ́ bíi pé to me o, ẹ kò tí ì prepare. Tó bá tiẹ̀ ń campaign against you, sọ dáadáa tẹ́lẹ̀ yìí ti ṣe. Kí ni ìwà obvious now? Anybody ló ń lọ ṣe tẹ́lẹ̀ now. Kàtí ẹ̀ sọ wípé Ajímọ̀bí gbìyànjú tiẹ̀, but nǹkan tí Ṣèyí Mákindé ń ṣe yìí, àbá àwọn kan dẹ̀ wá ń campaign against ẹni yẹn pẹ̀lú bí nǹkan tó ṣe yẹn, both transportation, both, ah man, àwọn èèyàn, mi ò understand àwọn èèyàn. Education, ẹ lọ sí gbogbo àwọn schools tí màá yẹn renovate, ẹ lọ sí àwọn new school tó build, salary lọ time to time. Ẹ wo ẹ̀yin tẹ́ wà lọ́sùn ní Ọ̀yọ́ State, ẹ mọ ẹni ẹgbẹ́ dìbò yín fún o, ẹ tẹ̀ka yín fún Ṣèyí Mákindé because ó ti gbìyànjú títí ẹ̀, ó wá kù ní kú Ọlọ́run. Tẹ́ bá sọ wípé Ṣèyí Mákindé ò tọ́ sí position yẹn again, because to me, mo rí àwọn opponent ẹ̀, especially main opponent ẹ̀, mi fẹ́ dárúkọ àwọn èèyàn, gẹ́gẹ́ bí èèyàn tó wà rude, gẹ́gẹ́ bí èèyàn tó wà arrogant. You can't talk to governor of a state, you see your governor like that, because mo wo debate wọn, if somebody can talk like that, abba, ẹ mọ̀ Ṣèyí Mákindé kọ̀ ó wù mí. Even tó bá ní ẹni accusation láti sọ pé kẹ́ni yìí ṣe fún ẹ àbóṣe ọkàn, you talk in a way that people that ọmọ ọwọ́ yẹn as somebody role model. Èmi ò lè fi irú yẹn ṣe owó èèyàn yẹn bẹ́ẹ̀ yẹn kì í fi ṣe role model ni. Never. Ó jẹ́ gbé everything sójú tí gbogbo ojú ẹ̀ ń papọ̀ pé tó fẹ́ jà, ẹni tó fẹ́ contest fún gómìnà yẹn o, tó ń rí gbogbo ojú papọ̀, tó ń sọ bẹ́ẹ̀ kò wà responsible odidi gómìnà. No, now ó ní ìbẹ̀rẹ̀. I'm talking to that man tó jẹ́ main contestant yẹn, tó jẹ́ main candidate, tó jẹ́ second candidate after PDP, APC lẹ́nu yẹn wà, wọ́n mi fẹ́ dárúkọ ẹ̀. You can't do that for governor. Tí governor Ṣèyí Mákindé ò bá tiẹ̀ sọ anything bẹ́ẹ̀ yẹn, tó bá ń rẹ́rìn, tó yẹ governor Ṣèyí Mákindé kàn ń rẹ́rìn ni wọ́n, tó bá jẹ́ pé ẹlòmíì tó wà violent àbí tóun náà máa ń tètè bínú, á respond sí ẹgbẹ́ ẹ̀ tí ò ní like, ìjà máa tẹ̀ wá ṣẹlẹ̀. But I love the way Ṣèyí Mákindé handled that situation, because I knew if it's another person, maybe somebody like Fayose, you can never, you can, you ó máa respond sí ẹ in a rude way.
Sọ fún governor pé anyway, ẹ̀yin tí ẹ wà ní Ọ̀yọ́ State, ẹ̀yin tí ẹ wà ní Ọ̀yọ́ State, ẹ mọ ẹni tó yẹ kẹ́ dìbò yín fún. Vote for Ṣèyí Mákindé, is the real man, torí mo dé Ọ̀yọ́ State, ah, ẹ jọ, the man has tried. Either you like it or not, vote for him, because tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State nísìnyí, a mọ̀ pé development yẹn ó grow sí. So èmi dẹ̀ believe pé èèyàn tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn in 4 years, in 4 years, I'm very certainly sure ó máa ṣe nǹkan ẹ̀mí. Ṣé ẹ rí àwa àfáà àbí àwọn mùsùlùmí tó wà ní Ọ̀yọ́ State, ẹ má fi tẹ̀sìn ṣe o. Ẹ má jẹ́ ká fi tẹ̀sìn ṣe pé torí pé Ṣèyí Mákindé ò ṣe Muslim o. Èèyàn tó ò ṣe, tó ò jẹ́ mùsùlùmí, tó kọ́lu mọ́ṣáláṣí yẹn, tó jẹ́ renovate mọ́ṣáláṣí kákàkiri fún yín, ó gbìyànjú fún yín o, ó gbìyànjú fún yín, torí wípé gbogbo nǹkan tó ń sọ pé òun máa ṣe ló ṣe within that 4 years. Ó jẹ́ make sure pé òun build gbogbo nǹkan tó lòun fẹ́ build. So what else do you now want tí ẹ̀rí jẹ́ tó kó wọ ẹni yẹn kó complete nǹkan tó ní lọ́kàn láti ṣe fún Ọ̀yọ́ State? Àní ìjọba yìí lọ lórí ètò wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò wá, ẹ bá wa máa subscribe sórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Òyeyẹmí Lẹ́kùtì. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.